Chairman, lẹ́gbẹ̀ẹ́ tó fún mi lọ́dàs, truly mo dẹ̀ lọ síta, mo dẹ̀ bá àwọn boys mi sùn. Out of nowhere, this thing ní ẹni ọmọ pé thing ní ẹni tó bá pọ̀ obìnrin, ṣé wọn náà máa pèrè lóbìnrin ni? You are a thing.
Òyìnbó mélòó ló gbọ́?
Kí ẹ bódà interrupt meeting, mo tún wà tó tún purọ́ tó mọ̀ kọ́ta sọ. Chairman, the truth is that èmi destroyer, mi ò fẹ́ jẹ́ kí pa AK Depot, and I have my reasons. Ṣé àbá pé Depot yìí, he is a dedicated soldier, kò dàbí àwọn idiot kan tó wá out of nowhere, tó wá ń tutọ́ kọ́kọ́ máa tutọ́ kiri ni. Nǹkan tó gbé boy lọ sí prison would have taken all of us to jail, but kò mention orúkọ kankan. Ẹ dẹ̀ jẹ́ lówó, ẹ jẹ́ ní ₦5 million. So tó bá wá sí kò need ₦5 million yẹn, owó ẹ̀ ní ó dẹ̀ ká fún. If not, gbogbo wa yìí, including you, chairman, gbogbo alama wà nú ẹ̀wọ̀n. Ẹ ti understand? Then ọwọ́ kan tó wà fortunate láti wà níbi tó ń gbé bí sí, bóyá ilé aṣẹ́wó kan ni wọ́n bá wà ń sìn, wọ́n ní ríṣẹ́. Ẹ ti understand?
Tó ṣì lọ, AK Depot yẹn jẹ́ Jésù tó kọ́ ẹ̀ṣẹ̀.